Tún kí yín káàbọ̀ sínú ìròyìn tàṣálẹ̀ yìí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Ìròyìn lérèfé la ó fi síwájú o. Ìkan nínú fọ́nrán tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti fi hàn wípé ààrẹ Tinubu náà ti rìnrìn àjò sí orílẹ̀-èdè South Africa, bí wọ́n ṣe darapọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn yòókù ní ilẹ̀ aláwọ̀ dúdú tí wọ́n jẹ́ ààrẹ, tí wọ́n sì ń bá orílẹ̀-èdè South Africa yọ̀ pẹ̀lú ààrẹ tuntun tó ṣẹ̀ wọlé. Ṣùgbọ́n ó ṣe ní kàyéfì, ó sì ṣe àwọn ọmọ Nàìjíríà láàánú pé nígbà tí ààrẹ dé ọ̀dọ̀ ààrẹ Tinubu, ṣé ló fojú fo ààrẹ Tinubu, ó fojú pa ààrẹ Tinubu rẹ́, ṣé ló ṣe bí ẹni wípé ààrẹ Tinubu exist. Àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní tutọ́ sókè, wọ́n fojú gbà wípé kí láàrẹ náà ń wá kiri. Ṣùgbọ́n ipò àgbà là ń bá gbà o, ààrẹ rọra ń rẹ́rìn-ín músẹ́, ó sì ń wojú ẹ̀ wípé ṣé ó wá fojú pa mí rẹ́ ni? Àwọn ọmọ Nàìjíríà ní eléyìí yóò kọ́ ààrẹ Tinubu ní ọgbọ́n wípé ibi táwọn bá pé èèyàn sí, èèyàn débẹ̀, ibi táwọn bá ti fẹ́ imú èèyàn látàn, wípé ẹ wo orílẹ̀-èdè South Africa àti ààrẹ rẹ̀ tó sì fojú pa ààrẹ Tinubu rẹ́, òun nìkan ni òkí nínú gbogbo wọn. Ààrẹ Tinubu ti gbìyànjú láti ṣe mo wà ń bí ẹ̀ńlẹ́ ń bẹ̀rùn, ṣùgbọ́n kò rí ààrẹ o. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà kan ti ń sọ wípé orílẹ̀-èdè tí ò bá ti mọ identity ẹ̀, tí ò mọ àmì ìdánimọ̀ rẹ̀, wọ́n ní bí wọ́n ṣe máa ń ṣe níta nìyẹn. Wọ́n ní tíyà ńlá bá gbé ní sánlẹ̀, kékeré náà á sì mọ gorí ẹni gìjàgìjà. Ẹ̀yẹn fún ààrẹ Tinubu. Ẹ jábọ̀dì sí ọ̀dọ̀ àwọn Nigerian Air Force níbi tí a ti gbọ́ wípé odidi 50 bàálù ni wọ́n ti kówó tùnùtùnù lé lórí o, tí ó jẹ́ tuntun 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 ọ̀chàrà náà ni wọ́n ń kó bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti fi dojú kọ àwọn ọ̀daràn, àwọn agbésùnmọ̀mí, àwọn báńdíìtì nígboro ayé àti nínú igbó, wípé wọ́n dáràn o, bẹ́ẹ̀ sì ni wọ́n tẹ́ lọ́wọ́ àwọn o. Wọ́n ní ṣùgbọ́n odidi ọdún 2 ni wọ́n máa fi kó 50 bàálù ìwọlé, kì í sì ṣe bàálù lásán, àwọn bàálù tán fi ń jà ní àwọn bàálù ojú ogun. Wọ́n ní owó tán sì rà wọ́n ló pọ̀ díẹ̀. Báyìí Nigeria Air Force wọ́n ti gba yẹ̀mọ̀yẹ́, agbára ti kún agbára wọn, bẹ́ẹ̀ ni wọ́n ti di ìhámọ́ra ogun wọ̀. Wọ́n sì wá ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba wípé àwọn dúpẹ́ o pé owó tùnùtùnù tí wọ́n ná láti dáàbò bo ojú òfurufú, wípé àwọn ti ṣetán, digbí làwọn wà, lákọ làwọn wà bí ìbọn o. Ṣùgbọ́n àwa ń rọ̀ wọ́n báyìí, gbogbo ọmọ Nàìjíríà náà ló sì ń rọ̀ wọ́n wípé ẹ má fi ṣeré o, ẹ má tún jẹ́ kí àwọn agbésùmọ̀mí, àwọn tẹ́rọ́rìsì, ẹ má jẹ́ kán gbà lọ́wọ́ yín o. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ láàrin yín, àwọn olófùfú àárín yín, ẹ tètè yọwọ́ kí là ń kó wọn kúrò láwo. Kò jẹ́ bó ṣe jẹ́ ní ìhà ti Nigeria Air Force. Ẹja bọ́ọ̀dì yìí sínú ìròyìn lérè fẹ́mi ká tó lọ bá ọ̀gbẹ́ni Bobby nínú ilé agbára láti darapọ̀ mọ́ ìròyìn ti àṣálẹ́ yìí lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ náà ni fọ́nrán kan ló ti lu sórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti ṣe àfihàn gómìnà Ẹdó, ìyẹn Ọbaṣẹ́kì, wípé ó mọ̀ rè lú òyìnbó làwọn tí àwọn ọmọ ìlú ẹ̀ bá rí ìpàdé ẹ̀ ń bẹ̀ pé agbọ́pọ̀ ń bọ̀, àáfojú rẹ̀ hàn mọ́bó, àáfojú rẹ̀ rí, á sì jẹ́ káwọn òyìnbó mọ̀ wípé ẹ̀yin lẹ́ ń ba Nàìjíríà jẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń lọ ogun rẹ̀ tán ni Ọbaṣẹ́kì rèé o, ẹ wo títì tó ṣe, ẹ wo títì tó wá rìn lú òyìnbó, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí títì tó ṣe nípínlẹ̀ àwọn kò tiẹ̀ dá rárá, wọ́n mọ̀ ń fẹjọ́ rẹ̀ sùn àwọn òyìnbó mọ̀ ni. Irú eléyìí ni àwa náà ń sọ fún àwọn ọmọ Nàìjíríà, kò dìgbà tán bá wà lóyìnbó kí wọ́n tó sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Bẹ́ẹ̀ bá ti rí wọn ń gbòòrò ayé ní Nàìjíríà, ẹ mọ́ sòkò ọ̀rọ̀ sí wọn. Ṣùgbọ́n àwọn arábí náà gbọ́n o, ìdí nìyí tó fi ń kó àwọn ọlọ́pàá àwọn mopo kiri ní gbogbo ibi tán bá lọ. Ẹ ní lè dọ́dọ̀ wọn, ẹ ní lè fọ́kàn wọn, ẹ ní lè sòkò ọ̀rọ̀ sí wọn. Ló jẹ́ pé ń bì gómìnà gan-an ẹ jọ jókòó jẹun, ẹ jọ mọ́ ogun báísíkù kiri ní nílùú ìbò. Ṣùgbọ́n ní Nàìjíríà ó ga o, èmi ò tí ì rí ibi tí ọlọ́pàá tó ti ń bá gómìnà gbé báàgì ń bí rí, mi ò rí rí, tàbí ibi tí wọ́n ti ń ṣílẹ̀kùn mọ́tò fún gómìnà wọn, n ò rí rí, tàbí fún méyọ̀ wọn, méyọ̀ náà ló ń bí, wọn ò rí rí. Nàìjíríà náà ni wọ́n ti sọ ọlọ́pàá dìgbẹ̀wò dání. Ọlọ́pàá tó yọ ọmọ gbófinró, báàgì náà ń gbéró, ọ̀mbrẹ́là náà ń gbéró, lẹ́kùn mọ́tò náà ń gbéró, náà ń sí fáwọn ọ̀gá wọn, wọ́n bá ti rówó. Ní báyìí ẹjá sáré tẹkọ̀ létí sí ìpínlẹ̀ Rivers lọ́dọ̀ Fubara níbi tí wọ́n ti ń fìjà pẹ́ ta o. Àárín òun àti Wike ò tí ì wọ́ o, bẹ́ẹ̀ ni àwọn olólùfẹ́ rẹ̀ wọ́n ti túyáyá túyáyá bọ́ ta ẹ̀wọ̀n tán ṣe. Ìdí èrè Wike náà kọ́kọ́ gbà lọ níbi tí Wike tó gbẹ́ ère rẹ̀ sí lọ́jọ́ kìíní àná gẹ́gẹ́ bí gómìnà àná ní ìpínlẹ̀ Rivers. Wọ́n wú tí gbòǹgbò tí gbòǹgbò ní òun lérò wípé ọrùn òní mọ́ dùn Wike gan bó ṣe ń wú kíní níbi ó bá wà pé ah ọrùn òun lẹ́mọ̀ tí gbọ̀ngbọ̀n yìí, ṣùgbọ́n wọ́n pàpà wò wọ́n ní ẹ̀yìn Fubara làwọn wà wọ́n ní Wike ti ṣe tiẹ̀, ó ti ṣe táàmù Tiẹ̀ term 2 ló ṣe odidi ọdún 8, pé kí ní da ìpínlẹ̀ Rivers láàmú sí, wípé kó fi Fubara lẹ̀ kójú ṣayé rẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni lẹ́yìn tán pòǹbì iná gba àwọn local government wọn lọ, ìyẹn ìjọba àbílẹ̀, tó sì lé àwọn alága ìjọba àbílẹ̀ wọn léré, wọn lé wọn dànù. Àwọn yẹn náà sáré kábàkábà lẹ́yìn ọ̀rẹ́yìn. Fubara fi àwọn caretaker jẹ́ o. Bẹ́ẹ̀ náà sì ní ìjọba tuntun ó ti bẹ̀rẹ̀ ní pẹrẹ o. Ọkọ̀ òjọ̀kan àwọn ìròyìn lérèfé tá a ní fún yín ní àṣálẹ́ yìí rèé. Ẹ jẹ́ bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gbẹ́ni Bobby ilé agbára kárè gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ̀ bá ń kálọ. Ó tún kí káàbọ̀ sórí ìkànnì ọ̀gbẹ́ni Bobby lónìí fún ìròyìn ti àṣálẹ́ yìí ní ọjọ́ 19 ní oṣù kẹfà ọdún 2024. Bá a ṣe wọ́n ṣe rèé, ó ti di àṣà wa, ó ti dòrò lé wa. Ẹ mọ̀ pé àwọn àkórí ìròyìn ni wọ́n kọ́kọ́ bùn yín gbọ́. Ìròyìn pọ̀ lẹ́bìbà lónìí o, tírélà ni mo fi rù wá. Ẹ̀ ọ̀dà ẹja mọ̀ fún yín ní kọ̀ọ̀kan ìjèjì, ká mọ̀ dènà pẹ́nu, ká mọ̀ bòpò lọlé olóró, ẹ̀ ká mọ̀ fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò. Lónìí àwọn ìròyìn gbáǹkọ́gbì ni mo kó wá o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti tẹ̀lé wa lórí ìkànnì, ẹ tètè tẹ̀lé wa o. Bẹ́ẹ̀ bá ti subscribe sórí YouTube wa, ẹ tètè o pápápá, ká mọ̀ bá jẹ́ ń jù lẹ̀ sọ́kọ̀ ọlọ́pọ́n. Ẹ̀jẹ̀ àjọkọ̀ wọ̀rìn wọnú ibi gíga. Ẹjọ́ ẹ mọ̀ wá gbàgbé bẹ́ẹ̀ ṣe mọ́ bá wa ṣe. Mo tún dúpẹ́, mo tún ti dúpẹ́ tòní o. Torí wọ́n ní bọ́mọdé bá dúpẹ́ orí àná yóò tún rí mi gbà o. Mo ti dúpẹ́ tànà kí n tún rí mi gbà. Oore wo ni mo wá ń tọrọ lọ́wọ́ yín? Ẹ sáà mọ́ bá ń ṣíà, ẹ mọ́ bá ń ṣíà, ẹ mọ́ bá ń ṣíà, torí ìfàpọ̀nù ìròyìn tòní atátó iyọ̀ dùn, pàápàá jùlọ fún àwọn tó wà l'Amẹ́ríkà. Wọ́n níbi ilé tí ń píwèé ìgbélú. Ó dà, ẹ mọ́ tí ìjẹ́ fàyín sírìn kí àwọn náà gba mi ìròyìn lọ pápápá. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ àkọ́kọ́ fún yín ní àwọn àkórí ìròyìn, ìyẹn àwọn kókó inú ìròyìn, àwọn spices rẹ̀ àkójọ àfitán ilẹ̀nu. Ó yá, ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jókòó rẹ́gẹ́rẹ́ bí ọba aláàfin yín, kẹ́ wá wá nǹkan bí ẹlẹ́rìndòdò tó tutù tó wọ̀nyí, tẹ́ mọ̀ fi tẹ àwọn ìròyìn, tẹ́ mọ̀ fi tẹ dé dòdò mayana. Ẹ̀tọ́ tí ní mo ti bẹ̀rẹ̀ àbí dòdò mayana náà ni ẹ tẹ̀ dé dòdò mayana, ibi tí mo fẹ́ gbé yín dé gangan. Ó dà, eléyìí tá àkọ́kọ́ mẹ́nu bà lónìí nínú àwọn àkórí ìròyìn, ó ní tí ààrẹ Tinubu, tí àwọn ọmọ Nàìjíríà ti sọ pé ààrẹ Tinubu ṣe fẹ́ dọlọ́hun ni, ààrẹ tí ń da láṣẹ jù bàbá ṣe tẹ́ o. Kí ni gbogbo pálapàla yìí tẹ́ tí yá ń bẹ̀rẹ̀ sí ní ṣe campaign 2027 lẹ̀ láì tí ì parí first term tí ò tí ì níyànjú tá àti mọ ibi ọlọ́pàá òun wà wá lọ lórí ọ̀rọ̀ ìjọba yìí? Ọrọ̀ ajé dojú délẹ̀, ọrọ̀ ajé dẹnu kọlẹ̀, gbogbo nǹkan ò lọ déédéé. Ṣùgbọ́n tá a tún wá ń rí káàkiri ìgboro, ó ní pósítà gbàgàdà yìí tẹ́ fi ń polongo ipò ààrẹ, ìbò ààrẹ ní 2027 lọ́hùn. Ẹ̀ẹ́dẹ́ẹ̀dẹ́ mi àwọ̀ ẹ̀ á fún yín ní àbálọ àbábọ̀ ròyìn yìí. Bọ̀ bẹ́ẹ̀ náà ni igbákejì ààrẹ Tinubu, ìyẹn Shettima, ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn dókítà oníṣègùn òyìnbó pé kí wọ́n dẹ́kun àti máa jápa kúrò ní Nàìjíríà. Kódà àfún yín kúlẹ̀kúlẹ̀ eléyìí náà, ọ̀gá àtọmọṣẹ́ òun la kọ́kọ́ mú wá fún yín. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn kan tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára nípa arákùnrin kan tí ń pera rẹ̀ lọ́ba emir kékeré Olúwo nù, ṣùgbọ́n wọ́n ti ní kán mọ̀ pé lólúwo mọ́, wọn ní emir ló lóun fẹ́ jẹ. Ó sì ti fọwọ́ ara rẹ̀ sí adé lórí, ó ti gbé adé lẹ̀ ní Káàbà, ó sì ń fi orí lásán ifi ń wá network kiri. Só ti wá rí network? Kò tí ì rí o, ṣùgbọ́n ibi tí ẹnu bá dé, níbi tó ti ń fẹnu já wáyà, ó sì ọ̀rọ̀ sọ sí àwọn ọmọ Èkó àti ọba wọn nísàn kan náà bí ajá balẹ̀, bí ẹmu ajá balẹ̀ náà ni ó yá padà rè bẹ̀bẹ̀. Ẹ wọ́n ní ẹnu tí ìgbín rẹ̀ tó fi bóríṣà níjọ́sí wípé wọ́n wá ní kó wá fi ẹnu kó wá fi wọ́lẹ̀ túrútú, ṣùgbọ́n wọ́n ní ọmọdé kù kó tó bẹ̀bẹ̀ o, kó rè rawọ́ ẹ̀bẹ̀ ní Káàbà, nítorí Mẹ́kà ló ti bú àwọn ọba Èkó. Ẹ̀ bá wọ túrútú lónà bá padà sí Káàbà ní nawọ́ pé Káàbà ló ń wá yìí ò ní làágùn lódìlódì. Gbogbo àwọn ọba Èkó tó tẹnu àbùkù lù pátápátá, gbogbo wọn pátápátá ló ṣàdúrà fún, ó ṣàdúrà fẹ́lẹ́bọ. Àgbà àwọn tí ń pè lẹ́lẹ́bọ, ó pàpà ṣàdúrà fún wọn pé kọ́lọ́ mọ̀ gbé ọ̀gá. Ó ń parí lẹ́rìn ní ẹjọ́ á pín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn lónìí. Ẹ̀mí àkékeré ó já ń tọ́ọ̀kì tó ga fún Ràṣídì, a sì kìlọ̀ fún ó bẹ́ẹ̀ bójú wò jẹ́. Bẹ́ẹ̀ náà ni eléta mú wá fún yín tó ń pè ní àbúrò Ràṣídì. Àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀, wọn lábúrò Ràṣídì ni wọ́n lò ní Muideen pò náà mórí. Muideen ti wá ń di mọ́mọ́rẹ́ báyìí o, nítorí wípé Muideen ti di àfà, ó ti múra, wọ́n ti múra àfà fún. Muideen ti wẹ jánábà, ó ti padà sí orísun rẹ̀. Wọ́n ní ẹ̀wọ̀n odò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ ní olóhùn òfẹ́ ẹgbẹ́ kó ń kúkú padà sáàrin àwọn mùsùlùmí ẹgbẹ́ òun. Gbogbo bó ṣe lọ, á kó àlàyé, á kó kalẹ̀ fún yín nínú ìròyìn lónìí. Wọ́n ní ẹ wá gbọ́ o, tún ti ṣẹlẹ̀ o. Eléyìí gan ló yẹ ń kà Lẹ́yìn tí igbákejì ààrẹ tó rò ní igbákẹta, òun ní senate president. Níbi tí Akpabio, kí làwọn ará bíi musan mú kólóòsì ni. Níbi tí Akpabio tó ti mẹ́nu bà ọ̀rọ̀ anthem táwọn sẹ́ buwọ́lù yẹn, anthem àtijọ́ tí ààrẹ Tinubu tán ṣe onígbọ̀wọ́ ẹ̀ wípé káwọn padà sórí anthem àtijọ́. Ó ní nǹkan re ló ṣe fáwọn. Ó ní ara re tí anthem àtijọ́ máa mú wá fáwọn ni wípé kò ní jẹ́ káwọn agbésùmọ̀mí pààyàn mọ́ Nàìjíríà. Ẹ̀yin náà rẹ́rìn-ín, wọn ò tiẹ̀ tí ì sọ délẹ̀ tí mo fi rẹ́rìn, àbí mò ń gbàgbọ́ ya ni. Ó ní anthem àtijọ́ táwọn padà sí, ó ní mi ò ní jẹ́ káwọn agbésùmọ̀mí pààyàn mọ́, pé ètò ààbò wà múnádóko yóò yanrantí. Ẹ̀yà àdúró gbọ́rọ̀ yẹn lé, ẹ̀dúró gbọ́ kúlẹ̀kúlẹ̀ ilé yìí yóò gbà yín tì fáwọn tẹ́ ń pè lórí yín Nàìjíríà. Gbogbo mọ́jíìkì tó wá ló wà nínú anthem àtijọ́ tó sọ̀rọ̀ síbẹ̀ tí ó fi mú ìdáàbòbò tó yanrantí wá orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò bùn ìgbà ìgbọ́dọ̀ rí ibi kankan tó rẹ́yìn lẹ́yìn lóye ẹ gbọ́dọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ìbéèrè táwọn èèyàn ń béèrè wípé ibo ni wọ́n bá ọ̀rọ̀ olóògbé Mohbad dé báyìí, ẹ gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ìkan nínú àwọn ọ̀gá ọlọ́pàá tí wọ́n tì sẹ́wọ̀n tó fẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ nínú kan gbowó ẹ̀yìn kan gba rìbá nǹkan kan mọ́ra wọn tó ní ṣe pẹ̀lú òkèèrè, ìyẹn Abba Kyari tó fi ilẹ̀ ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn yìí ni wọ́n ní wọ́n tún ti gbé padà, wọ́n sì ní wọ́n gba béèlì rẹ̀ mọ́. Kí ló wá fà á? Wọ́n ti gba béèlì ẹ̀ tẹ́lẹ̀ ń tá gbọ́nu. Ilé ẹjọ́ míì tún ti dájọ́ pé rárá o, àwọn ò trust ẹ̀, àwọn ò gbàgbọ́, ó lè sá lọ, wípé ẹ dá padà sínú. Àmọ́ ìròyìn tí ń tẹ̀lé báyìí, ó ní tí àwọn Nàìjíríà kan tí wọ́n ti kóra wọn jọ pọ̀ tán náà fẹ́ lọ nú space. Ìjọba Nàìjíríà ó dá sátáláìtì tẹ́ ṣe ń jọ sí, ó mọ̀ ti pòórà ẹ̀ á fún yín ní àbálọ àbábọ̀ rẹ̀ nínú ìròyìn lónìí o. Abẹ́ náà ni wọ́n ní wọ́n yẹ̀yẹ́ Wike o ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní bí ìyá ńlá bá gbé ní sánlẹ̀ kékeré àmọ́ gorí ẹni. Wike ti wá tẹ́po pátápátá ní ìpínlẹ̀ Rivers. Gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ààbùn gbọ́ nínú ìròyìn lónìí. Ó dá o, gbogbo àkórí ìròyìn yẹn, gbogbo kókó inú ìròyìn ta ní fún yín lónìí lélẹ̀. Lẹ́yìn ò bá ti follow wa lórí Facebook, ẹ follow. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ tètè subscribe. Ayábẹ́lẹ̀ ó béèrè ojoojúmọ́ láyé àtiwá tí fi ń bẹ́lẹ̀ tí ń bẹ́ ṣeré nínú ìròyìn náà ní eré ìdíje ni bá a ṣe mọ́ kàròyìn tí a nù pẹ̀lú àlàyé kíkún, báwa ṣe mọ́ ṣe presentation tí a nù. Àwọn èèyàn sì láwọn fẹ́ bẹ́ẹ̀, adúpẹ́ lọ́wọ́ yín o. Ó dáa, ní báyìí ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nubà, ó ní ti ààrẹ Tinubu o, níbi tí wọ́n ti ní pósítà ààrẹ Tinubu mọ̀ tí ń jà rìnrìn káàkiri Nàìjíríà. Wọ́n rí lọ́tún, wọ́n rí lọ́sì nípa 2027 presidential election. Wọ́n ló ti yá jù. Ààrẹ Tinubu, kí ló dé? Ẹ bá concentrate kẹ́tì ẹ̀ kọ́kọ́ ní àfojúsùn lórí eléyìí tẹ́ ń bá lọ ìyẹ́wò gbogbo nǹkan tó ti dẹnu kọlẹ̀ àtìgbà tẹ́ ti yọ subsidy, àtìgbà tẹ́ ti yọ subsidy ní nǹkan ò ti sẹnu rẹ̀, pàápàá jùlọ ìjà tẹ́ rè tọ́ lọ́dọ̀ àwọn Fúlàní tí àwọn báwọn náà pọ̀ ń bùrú di change, àwọn náà ń ṣẹ́ dọ́là. Ẹ wá rè pa owó dọ́là àtijọba, ìyẹn official rate, ẹ papọ̀ mọ́ black market, ẹ wá sọ́dọ̀ dídí kan. Ẹ̀rọ inú wọn ò dùn, inú wọn ò lè dùn. Ẹ ṣiṣẹ́ akọ, ẹ ṣiṣẹ́ akọ nítorí wọ́n ń gbìyànjú àti fa ìjọba ìwálẹ̀ ni, nítorí wípé gbogbo ìgbésẹ̀ yín kò dùn mọ́ wọn nú o. Ààrẹ Tinubu, ẹ kọ́kọ́ mọ́kàn kúrò nú 2027, iṣẹ́ yín ni ó gbé yín dé 2027. Ẹ kọ́kọ́ fi ọ̀rọ̀ 2027 lẹ́nà, iṣẹ́ tẹ́ ẹ bá ṣe ni ó tọ́ka yín sí 2027 báyìí. Ẹ ṣiṣẹ́ sí ní ọdún 3 gbáko láti fi mójútó iṣẹ́ láti jẹ́ kí Nàìjíríà dáa. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín tẹ́ ṣe o. Èyí owó ọ̀yà àwọn òṣìṣẹ́ tó kéré jù ẹ̀ tí ìbuwọ́lù àti ìmọ̀ye tẹ́ san. Bẹ́ẹ̀ náà sì ní ebi ń pa àwọn èèyàn ń lu ọjà, ń lo òkè, ó ń lo òkè, ó kọ̀ kó wálé, nǹkan wọn gógó. Gbogbo àwọn tó fa òwò ọ̀hún nígboro ayé lélẹ́yìí o, ẹ̀ tí ìmójútó ẹ tó ti ń sọ̀rọ̀ 2027. Ẹ kìlọ̀ fún gbogbo àwọn tí ń tì yín o, ẹ kìlọ̀ fún gbogbo àwọn tó lọ ń lẹ pósítà káàkiri o. Ẹ ti móye ìjẹ, ẹ ti dórí oyè náà, kẹ́ ẹ ṣe dáadáa, ìyẹn ló kù. Ẹ mọ́ tí ìmọ̀ lé 2027, ẹ jẹ́ kí iṣẹ́ yín kó ròyìn fún yín. Àbíbò wà ní táwọn ọmọ Nàìjíríà ń sọ láàárín ká gbé sí yín létí yìí o. Ọ̀rọ̀ epo wà ń bẹ o, oríṣiríṣi nǹkan ló wà ń bẹ. Àwọn sẹ́nítọ̀ wọ́n wà ń bẹ o, bíìlì tó wà níwájú yín, wọ́n ní ká ẹ dá ìjọba sí ìjọba ẹlẹ́kùnjẹkùn tí àwọn Haúsá láwọn ò ní gbà, àwọn Fúlàní. Ẹ tètè wá nǹkan ṣe sí. Bẹ́ẹ̀ náà sì ni àwọn èèyàn ń pariwo, ẹjẹ́ ń gbé sí létí bàbá. Àwọn èèyàn ń pariwo, wọ́n nígbà wo ni Fúlàní gan di ìran nínú ìran Nàìjíríà? Wọ́n láwùsá, Ìgbò, Yorùbá wà sóbi alámọ̀. Wọ́n ní ẹ tètè wá wọ̀rọ̀ kó kẹfì sàdá. Wọ́n láwọn làwọn ní Nàìjíríà níṣẹ́jú ayé yín, wọ́n ń pa àwọn èèyàn káàkiri, gbogbo inú gbóná ti wọ̀ tán. Ṣé ẹ ti gbọ́ bíṣọ́ọ̀bù tí bíṣọ́ọ̀bù sọ? Àṣírí wọn tó tú tán tú sí bíṣọ́ọ̀bù lọ́wọ́ tán ní gbogbo inú igbó Ìbàdàn expressway sí Èkó, wọ́n ní gbogbo ọbẹ̀ náà ti dọdẹ́lẹ̀. Ẹ sì ń wòran. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan ṣe sí o. Ẹ sì fi gbogbo propaganda 2027 ilẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n bá ń tì yín, gbogbo àwọn tó bá wà ń di ẹ pè wọ́n ṣàkíyèsí o.
Wọ́n wojú rere yín, wọ́n fẹ́ fi sìn yín lọ́nà, wọ́n fẹ́ fi distract yín ni o, wọ́n fẹ́ fi mú ojú yín kúrò ní ara àfojúsùn iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe. Eléyìí ni ìpè táwọn ọmọ Nàìjíríà ń pè o. Ìròyìn kejì tí wọ́n tẹ̀lé òní ti igbákejì ààrẹ. Kí ni igbákejì ààrẹ sọ níbi ìpàdé kan tó wáyé láàrin àwọn dókítà oníṣègùn ní orílẹ̀-èdè Nàìjíríà, tí igbákejì ààrẹ bá wọn dọ́gba papọ̀ nínú ìpàdé yìí? Ó ń lágbápọ̀ ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn àjọ dókítà oníṣègùn òyìnbó yìí wípé kán sọ fáwọn ọmọ wọn tí gbogbo èèyàn bá tiẹ̀ ń jápa, kí làwọn náà ń wá kiri? Wọ́n mọ̀wé, iṣẹ́ wọn ò sì kùtà, wọ́n ní ìdí wọn Nàìjíríà. Àwọn ò fẹ́ máa lọ sí àbúrọ̀dù, ìyẹn ìlú òyìnbó, ìlú òkèèrè, rèé mọ́ gba ìtọ́jú mọ́. Ṣẹ́gbọ̀n gbọ́? Wọ́n láwọn ò fẹ́ máa lọ sábúrọ̀dù rèé mọ́ gba ìtọ́jú mọ́. Àwọn fẹ́ kán dúró lé àwọn ọkọ̀ hospital olówó iyebíye wọn, hospital tó milẹ̀ tó dúró re, pé kò ní nídìí pé ààrẹ Tinubu ń re France àbí wọ́n ń re UK rèé ṣe check up mọ́, pé wọ́n mọ̀ dúró sí Nàìjíríà, pé kí ní ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, wípé àwọn ti ṣetán o ẹ láti mú iṣẹ́ ṣe lójú pálí, pé abẹ́yìn ò gbọ́ adúrú iye owó táwọn fi kọ́ ibùgbé igbákejì ààrẹ ni, pé àwọn ò nàjú bẹ́ẹ̀ lọ. Mo sí ẹni o, páwọn ò nàjú bẹ́ẹ̀ lọ sórí àwọn hospital táwọn ó kọ́ ní ìsìn. Àwọn onírọ̀ òsì, hospital wo náà lè dúró náà lè gbà kan ṣe check up fáwọn gan bọ́ ṣe wà yìí? Ọ̀sọ̀ọ̀sẹ̀ méjì méjì náà rè ló èbó lè ṣe check up. Àwọn ọmọ ọlọ́mọ ń wá bí ó ṣe dáa fún gbèsè ayé wọn, ẹnìkan dónú Nàìjíríà tẹ́ ẹ̀ tún ṣe. Àwọn tó ti soríire tán ti lọ tipẹ́, ẹ̀ ṣe kó wọn padà kẹ́ ẹ wáṣẹ́ gidi fún wọn. Bọ́n Ṣáínà ṣe ń ṣe tó yẹ pé gbogbo àwọn ọmọ wọn tó ti soríire káàkiri orílẹ̀-èdè àgbáyé, wọ́n máa ń pè wọ́n wálé ni. Wọn ò tí ì rí ìlú tọwọ́ wọn wọwọ́ báwọn, àti olórí àtọmọ ẹ̀yìn, wọn ò tí ì rí ìlú tọwọ́ wọn wọwọ́ tó ti Ṣáínà. Ẹ̀ lè ráàrin wọn wọ̀, wọ́n lè tara wọn, wọ́n lè ta ìjọba wọn kíbi tó bá wà. Ọjọ́ wo lẹ́yìn rí tí China tán gbé olóyún wọn wá sí ọsibítù yín rí? Ẹ ti kófìrí wọn rí? Ẹ lè rí wọn lọ ọsibítù tí wọ́n ní police station tí wọ́n nínú country. Ẹ mọ̀ nǹkan kan, dey play and play ni. Àwọn èèyàn náà yà tán, wọ́n yà yín mú sí ń pàkọ́ pé àwọn ti gbọ́, àwọn sọ fáwọn ọmọ àwọn, bóyá ẹ̀yin lẹ kówó fún àwọn òbí wọn tán fi sanwó school wọn. Ọjọ́ títa, ọjọ́ ríro, ọjọ́ yíyá, owó gbọ́múlé láńtà. Ọmọ wa soríire tán, ó fẹ́ tẹ̀síwájú lọ ìlú èbó, ẹ̀ wá ní rárá, kọ́ mọ́ lọ, kò sé ní lọ. Lílọ lílọ ní kẹ́yìn bọ́ ìbọ̀ wọn, ṣùgbọ́n àwọn yẹn náà yín mú sí wọn ní àwọn ti gbọ́, àwọn bá wọn ọmọ àwọn sọ̀rọ̀, bóyá wọ́n ń fagídí mú yàn nítorí Yorùbá ni wọ́n lè fagídí mú ẹṣin lọ sódò, ṣùgbọ́n wọn ò lè fi agídí tẹnu ẹ̀ bomi. Ẹ̀yin ẹ ṣe dáadáa ná, ẹ̀yin ẹ ti ẹ̀ fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́, kẹ́ ẹ máa san bí 250K fún wọn. Báwọn ọmọ Nàìjíríà tó lọ sókè òkun bọ́n bá ní padà wálé wàá mọ wáṣẹ́ Nàìjíríà. Ẹjá mẹ́nu kúrò nù tìyẹn, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bọ́ ṣe mọ́ sọnù. Mọ́ bá ti gbé máìkì lé wọn lọ́wọ́, ìgbà tán bá ọ̀ fún máìkì ní orí wọn tó mọ̀ ọ́n pé ó dá. Ẹjẹ́ á mú ìròyìn kẹta kan, ó náà ní ti ẹni tó wà ní ipò kẹta ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Senate President, ó ní number 3 citizen bẹ́ẹ̀ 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 kọ́, ìyẹn Akpabio ló ti fọ́ fèrè ẹ̀ jáde o. Ló sọ wípé ó dá ń lójú wípé mọ́jíìkì kan wà nínú orin orílẹ̀, ìyẹn tàtijọ́ táwọn ṣe padà sí tí ààrẹ Tinubu tán so onígbọ̀wọ́ ẹ̀, táwọn ṣe buwọ́lù wípé kán mọ́ sọ wípé Nàìjíríà we hail thee, wípé káníyẹn làwọn ti ń kọ́ látijọ́ ìpé mọ́jíìkì kan wà ń bẹ̀, pé àwọn agbésùmọ̀mí ò bá mọ̀ ti sí, pé kò ní sí pé wọ́n ń jíyàn gbé, kò ní sí pé wọ́n ń pààyàn. Mo gbọ́ báyìí, mo ní àbẹ́tí mi ń gbọ́ àgbọ̀yà ni. Mo kọ́kọ́ rò pé bóyá ń ṣàwàdà, ó ń ṣe comedy skit, àṣẹ ó serious, àṣọ serious. Akpabio, kí ni sí ọ́, kí ló mú?
The bill that was sent to us by President Bola Ahmed Tinubu on students' loans and scholarship program to enable Nigerian vulnerable students, the less privileged, to obtain higher education. And as I speak to you now, over 30,000 Nigerian students have already been selected to benefit from that scheme. That is one of the bills that I would say appeals to me the most. The other one of social impact is reverting to our old national anthem. A lot of people are not aware that there was a panel set up made up of Nigerians to receive inputs from all over the world in 1959. So when people are saying, oh, we are bringing you colonial anthem, please look into the history of the Nigeria we held thee. If we kept to that national anthem, we probably would not have banditry today in Nigeria. But if you take your neighbor as your brother, you will not want to kill your brother, would you? Yes. If you take your neighbor as your brother, you will not want to go into the farm to behead your brother.
N tí àwọn ọmọ Nàìjíríà ń bí rèé o, wípé kí ni à ń wíru, ó ń wíru. Wọ́n ń sọ̀rọ̀ pé kò sóúnjẹ ń lù, wọ́n ń sọ̀rọ̀ wípé àwọn Fúlàní ń pààyàn.
Wọ́n iwájú rẹ̀ náà ni wọ́n ti sọ lọ́jọ́ sí wípé àwọn fẹ́ máa gba ID card àti international passport àti citizenship fáwọn mọ̀lú àwọn. Ṣé nínú orin anthem náà ni wọ́n ti rí gbogbo ẹ̀gbà? Ó ya àwọn èèyàn lẹ́nu nítorí pé ọ̀rọ̀ yìí jọ irú ọ̀rọ̀ tó ń ti ẹnu ọlọ́tí tí ń ti ẹnu ọlọ́tí jáde nígbà tó bá ti yó bámù tó ti pọ́n yó, wípé kí lẹ̀ ń sọ tí ò tibẹ̀ jáde, kí là ń sọ kò tiẹ̀ jọra wọn. Kí ni orin anthem àtijọ́ fẹ́ fi dá kíní dúró? Ó ní yàtọ̀ Nigeria we AD àti Arise O Compatriot, pé táwọn agbésùmọ̀mí bá gbọ́ pé wọ́n á nífẹ̀ẹ́. Wọ́n ṣe sọ́nù ẹ mọ́ rò pé mò ń ṣeré o, pé ìfẹ́ wá sọ́kàn wọn, wọn ní lè dojú ìjà kọ brọ́dà wọn. Ẹ̀rí pórí àwọn ará bíi òdì òdì ní ṣiṣẹ́ sí ọwọ́ aago wọn, ẹ̀yìn ní lọ, wọ́n mú rìvásì ní. Ẹ̀ ń rò pé àwọn náà ń lídìí, àwọn tó ń lídìí rẹ̀, àwọn mú rìvásì ẹ̀yìn náà wà, ẹ̀yìn tó ń lídìí náà wà, ẹ̀yìn tó ń lídìí gan ti ṣáájú wọn. Ó ṣe ní láàánú bẹ́ẹ̀ bá gbọ́ bí àwọn ará bíi ti ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ní Ṣeun, gbajúgbajà oníròyìn yẹn lórí Channels TV, òun náà ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìkànnà àwọn ará bíi àwọn sẹ́nítọ̀. Wọ́n bí lóríṣiríṣi ọ̀rọ̀ báyìí, kò lè sọ nǹkan kan. Mọ́tò tẹ́ wá ń rà tẹ́ ń fi bílíọ̀nù ra ìṣe wọ́n fi wà ní òfin wípé mọ́tò tẹ́ bá máa rà kò gbọ́dọ̀ kọjá ayé báyìí, mílíọ̀nù ní mọ́tò náà ní wọ́n ní kò gbọ́dọ̀ kọjá bíi 7 million. Ẹ sì ná 100 and something million lórí mọ́tò. Wọ́n wá ní kí ló dé tẹ́ sí ń rarú mọ́tò báwọn, pé tẹ́ ẹ bá ra mọ́tò bíi 15 million, kí níbi iṣẹ́ èèyàn yóò dádúgbò yín, yóò dé constituency yín. Ẹ̀wọ̀n ni ẹ títí ò da táwọn wá bá títì jẹ́. Ẹ̀yin ò lè ṣòfin yẹn bá yẹn sípò ni ẹ lè ṣòfin kíjọba mójútó ọ̀rọ̀ títì. Wọ́n mọ̀ tì í sípò, ẹ mọ̀ tì wá síbẹ̀ pé tá gangan níjọba nú yín. Bá a bá dojúkọ yín, ẹ̀yìn àárẹ̀ bá executive yẹn Tinubu, bá a bá dọ́dọ̀ Tinubu, Tinubu á ní àárẹ̀ bá wọn gómìnà, gómìnà náà tá a bá dọ́dọ̀ wọn, wọn á ní àárẹ̀ bá wọn House of Assembly nínú state àwọn. Bá a bá dọ́dọ̀ àwọn náà, wọ́n ń tì wá lọ local government. Ẹ̀wọ̀ ẹja mọ́rọ̀ kúrò ní ibẹ̀ yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó ní ti wàhálà tí ń fojoojúmọ́ búrẹ́kẹ̀ ní Rivers State tí ó yẹn ní ìpínlẹ̀ Rivers láàrin Fubara àti Wike. Àwọn ọ̀dọ́ ti yarí o, ẹ̀yìn Fubara náà wá o, wọ́n lòun àwọn mọ̀, àwọn ò mọ Wike rí o, wọ́n ti deny Wike tààràtààrà, finally finally fundamentally wọ́n ti deny Wike o. Ṣé tí ẹ̀ wá rí tuntun tán ṣe èrè rẹ̀ tán ṣe sáàrin ìlú tán gbé síwájú ilé ìjọba, wọ́n sì rèé fa orí rẹ̀ tú. Àwọn ará bí ìburú o, wọ́n láwọn ò ní gbà. Kí ló wá fa wàhálà? Ọ̀rọ̀ local government náà ní ìjọba àbílẹ̀ ẹ sá àwọn yẹn ti tán, ṣùgbọ́n tí Wike náà ń ṣe gẹ́bí ìta àwọn ẹ̀gbọ́n wọn nílẹ̀ ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Rivers tán ṣe ti Wike, tán sì fẹ́ di káàmpù tán láwọn fẹ́ kúrò nù PDP, àwọn ti di ẹgbẹ́ APC, wọ́n bọwọ́ lùwé o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn tó jájọ́ wọn lójú, wọ́n fẹ́ padà, ṣùgbọ́n ẹ̀pa ògbóró wọn, wọ́n ti bọwọ́ lùwé fúnra wọn tó fi sọ wípé àwọn ò kì í sọmọ ẹgbẹ́ PDP, ẹgbẹ́ PDP ló sì gbé wọn sípò. Ló bá tán, Fubara bá wá wọn míì síbẹ̀. Ní tí Fubara tún fẹ́ ṣe nínú àwọn local government lélẹ̀, kí ló dé tán dìbò yẹ wọ́n dìbò yan àwọn alága àbílẹ̀ náà ni. Fubara ní wàhálà tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers lábẹ́ òun pé kò tí ì gbà káwọn dìbò ní ìsìn, pé n tó fi sọ tí ààyè ìbò dídí ò bá yọ, pé n tó fi sọ ni wípé kò yàn kí àtẹ̀kà. Fubara burú, ó ya wèrè, ó sán lórí, ó lóun ó yẹ kí àtẹ̀kà, ó lé gbogbo wọn dànù, wọn láwọn ò ní lọ. Ló bá kó àwọn bọ́ìsì ìgboro láwọn bọ́ìsì rẹ̀ pé ó ní bẹ́ẹ̀ lọ lẹ́rọ̀ ẹ lọ lélẹ̀ tipátìkúùkù fùrọ̀ dán ló fi lé gbogbo wọn. Àti ẹ̀gbọ́n pé wọ́n yìnbọn lura àwọn ìbọn náà ti ríbọn. Wọ́n mọ̀ trọ́sì àwọn politician thugs yìí o. Láwọn jàǹdùkú àwọn olóṣèlú, wọ́n ya wèrè. Àwọn ọlọ́pàá náà wọ́n ní wọ́n ti ṣe ọlọ́pàá léṣe, wọ́n ṣe wọ́n léṣe lọ ni. Òun náà sì rèé, ó láwọn agbófinró tó wà lákàtà rẹ̀, ebó ń lọ lórí ìpínlẹ̀, ó ní gómìnà náà bá kó àwọn bọ́ìsì ìta, wọ́n bá lé wọn pa wọnú gbogbo wóró gbogbo kọ̀rọ̀, wọn lè dúró, wọ́n sá. Ó ní káwọn tí a fi kà wọ́n bẹ̀ yẹn àwọn olórí, ìyẹn ọ̀gá pátápátá nínú ọ́fíìsì ìjọba àbílẹ̀, wọn ìdìbò fáwọn yẹn, wọ́n máa ń pè wọ́n ní head of admin. Àwọn ló gba ipò wọn báyìí. Wọ́n bá búra báwọn yẹn, làwọn yẹn bá gorí ipò wọn náà bá jókòó bí ọba báyìí, wọ́n fẹ̀ bí ìdun. Àwọn náà ń ṣe ìjọba lọ. Àwọn sì rèé, àwọn ọmọlẹ́yìn Fubara ni wọ́n gbọ́ràn sí lẹ́nu ju, wọ́n gbọ́ràn sí lẹ́nu ju tàǹdálẹ̀ lọ. Ní Fubara náà bá yarí wípé àwọn olóhùn ò ní gbá Wike láàyè, gbogbo atẹ́gùn tó kù tí Wike fi ń mí nípínlẹ̀ Rivers, pé òun fẹ́ kó gbogbo ńlẹ̀, pé òun fẹ́ kó gbogbo ẹ̀ ńlẹ̀. Kí ló fà tí Yorùbá fi sọ wípé ibi tí erin méjì bá ti ń jà, àwọn koríko bẹ̀ náà máa ń forí kó o.
Ṣùgbọ́n àwọn amòfin wọ́n ti jáde, wọ́n ti ń sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí, wọ́n ti ń yíra wọn, wọ́n ti ń yíra wọn sọ́tún, wọ́n ń yíra wọn sósì. Àwọn kan sọ wípé kò yẹ kí Fubara ṣe bẹ́ẹ̀. Àwọn kan sọ wípé ní tó fi sọ ni Fubara sọ. Àwọn kan sọ wípé kó organize ìbò fún wọn, wípé àwọn náà lẹ́tọ̀ọ́ láti sún ọjọ́ wọn síwájú gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ṣe fún gómìnà, torí wọ́n ní nírú ipò bẹ́ẹ̀ tí kò bá sí àyè àti dìbò, tí ò sí àlàáfíà nípínlẹ̀, wípé ó kéré jù oṣù 6 kan fi extend tenure wọn lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Ìyẹn tí àwọn ọmọ iléègbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ yẹn tí wọ́n bá dá lábàá tán sì mú gẹ́gẹ́ bí àbádòfin. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé àwọn ọmọ iléègbìmọ̀ aṣòfin tó yẹ kó ṣe léyìí, wọ́n ti di káàmpù, wọ́n ti bá Wike lọ. Àwọn ọ̀dẹ̀ Wike tí ń ṣe mínísítà l'Àbújá òun lẹ́lẹ́fẹ́ bá lọ tó yẹ kẹ́ ẹ̀rọ mọ́ jẹun láyín. Wọ́n ti yọ́wọ́ kí là ń kó wọn láwo. Ìyún ti kó àwọn èèyàn rẹ̀ sí ìwà ń pàṣẹ lọ. Gbogbo òfin tó bá fẹ́ ṣe lónìí nípínlẹ̀ Rivers ń ṣe lọ́nu. Fubara, ìwọ náà dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ o, ìwọ náà dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ o, tẹ̀lẹ̀ jẹ́jẹ́ o, ilẹ̀ ń yọ ọ̀yàn o. Ó dá ẹjá kúrò lórí yẹn, ẹjá bọ́ sórí ti emir kékeré tí ń pera rẹ̀ ní emir táwọn èèyàn mọ̀ sólúwò ńgbà kan, ṣùgbọ́n ó ti gbádé lẹ̀ o fúnra rẹ̀ o. Orí lásán ní fi ń wá nẹ́tíwọ̀kì kiri ní Mẹ́kà báyìí o. Orí lásán lolúwo ń gbé kiri o. Táwọn èèyàn rẹ̀ sì ní ẹ Ọlọ́run ní sí ìsà ń fi Ọlọ́run yìí Èdùmàrè ibi ń sarúmọjẹ fún oṣù. Báwọn èèyàn ti wá ń bi léèrè pé Elédùmarè, ọdún Elédùmarè ló lóun ṣe káàkiri, ṣé Elédùmarè náà ló wà nù Kàábà? Ṣé Elédùmarè ló wà Mẹ́kà níbi tó ń lọ? Ẹ bá là ló lọ bá ń bẹ̀rùn, ṣé bí Elédùmarè ló filẹ̀ Nàìjíríà? Pé confusion ti bírèkì bóònù ọ̀gbẹ́ni yóò sọmọ tí ń ṣe. Ṣùgbọ́n ibi tí àṣírí rẹ̀ ti wá tú gangan níbi tí òye ó lọ tó lọ lọ, ó kọjá bọ́dà, ó kọjá límìtì, ó kọjá àyè rẹ̀. Ó rè tẹnu bá àwọn àgbààgbà Èkó, àwọn ọmọ Èkó àtàwọn ọba wọn. Ó dárúkọ, ó ní sìtáànì náà sìn, ó ní sìtáànì ní lò wọ́n, ó tẹnu àbùkù lù wọ́n, ó lẹ́lẹ́bọ ní hán, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ náà. Ẹ bá pè sákìyèsí, mo rò pé wọ́n fi nǹkan kan hàn, wọ́n mọ́ nǹkan fi hàn ó. Ló bá padà dé aláàrin bíi wákàtí mélòó kan, ó tún tún fídíò ṣe, ló bá fúnra rẹ̀ ṣàdúrà kíkan kíkan bí ìgbà tí kìnìún tó mọ̀bọ̀ nínú ìwé aláwìyé tó ní sunmi dúdùn, sunmi dúdùn. Ibo ló ti ní súùtì tó fún mi jẹ́? Ó dùn. Kìnìún ọ̀bọ ló yá o. Kìnìún bá gbá ti ọ̀bọ, ó yá, sunmi dúdùn, ìwọ ló sun súùtì, sunmi dúdùn. Ọ̀bọ kọ̀, kò sunmi dúdú o. Sunmi dúdùn, ọ̀bọ kọ̀, kò sunmi dúdú o. Ìmí dúdùn náà ó ní wọ́n ní kí Emir Rasidi kórè mọ́ sùn báyìí. Ló bá gba Kàábà lọ lẹ́yìn báríkéèdì, wọn jò súnmọ́ bẹ̀ tààràtààrà, ní bá ń ṣàdúrà kíkankíkan, ẹnu rẹ̀ tó fi bóríṣà ń jọ́ sí ní bá fi ń gbolẹ̀, ní bá fi ń ṣàdúrà fáwọn tí ń pè lẹ́lẹ́bọ, àwọn ọba tí ń pè lẹ́lẹ́bọ, àwọn ọba tó ní sètáànì ní lò wọ́n. Fúnra ara rẹ̀ ní bá ń ṣàdúrà kíkankíkan ń tán sí fún àmọ́.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Mo fi ọlá Kaaba fi ń tọrọ fún gbogbo ọba Èkó látòrí Eléko ti Èkó, ọba Rilwan Akíolú àti gbogbo ọba Èkó pátá pé k'Ọlọ́run ọba kó bá mi máa gbé wọn ga, bá máa ṣàánú fún wọn, nítorí pé nílẹ̀ Yorùbá ìlú Èkó pàtàkì. Ọlọ́run á bá mi yí wọn lọ́kàn padà, gbogbo ètò bá ń bọ̀rìṣà nínú wọn, gbogbo àwọn tó bá sì ń bọ̀rìṣà, Ọlọ́run ọba ó bá ṣàánú fún wọn, kí a máa gbé Ọlọ́run ga, kí a máa gbé Ọlọ́run ga ju òòṣà lọ, kí a má máa sọdún òòṣà jù, kí a máa gbọ́ Ọlọ́run ga. Ọlọ́run ni kí a máa gbé ga ju òrìṣà lọ. Ọlọ́run ló ní òkun tọ́lọ́run fi ṣàánú fún wọn, Ọlọ́run ló lókun, Ọlọ́run ló ní ọ̀sà, òun náà lọ́lọ́sà tọ́lọ́run fi ṣàánú fún wọn. Gbogbo nǹkan tí ń bẹ nínú òkun àtọ̀sà àti gbogbo ilẹ̀ Èkó, Ọlọ́run ọba ló ní, kìí ṣe àwọn bàbá wọn, kìí ṣe àwọn bàbá wọn. Kọ́lọ́run bá mi wá ṣàánú fún wọn, kí a máa gbé Ọlọ́run yìí ga, kí nǹkan tí ń bẹ lẹ́kọ̀ọ́ kó lè bá lè tún wúlò fún wọn. Nǹkan míì tó wà tó jẹ́ pé Ọlọ́run ọba tó fi sí Èkó tó jẹ́ pé wọn ò tí ì mọ̀.
Ó dá, ó sì ti ń gbàdúrà ní kíkankíkan fún àwọn ọba yìí, bóyá eléyìí ó ti ẹ̀kọ́ lọ́gbọ́n, kò ní yé jamtọ́ọ̀kì kiri. Àmọ́ wò ó, bóyá yóò sì tún bẹ̀rẹ̀ sí tún ní jamtọ́ọ̀kì káàkiri lẹ́yìn eléyìí, ojú wa náà ni ó ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti tú jáde sórí ẹ̀rọ ayélujára, wọn ní àwọn alálẹ̀ náà tì í kiri pé ibi tán sì máa tì dé tí ò bá tètè túbá, Pé ọwọ́ Mufti tí ń ti kiri àti ti bọ̀dà Muyideen wípé ọwọ́ wọn ò ní ká. Ó dá ẹjẹ́ kúrò lórí yìí torí Yorùbá bọ̀ wọ́n ní bá a bá pẹ́ lórí míkímí èsìkéèsì àmọ́ ọkùnrin míkímí ní ọ̀rọ̀ olúwo òun. Ẹjẹ́ abọ́ sórí mímí ìmí tuntun lélẹ̀ ìmí náà ní ṣùgbọ́n ìmí tuntun. Ó ní ti Muyideen, wọ́n ní Muyideen náà ti padà di àáfàá báyìí o. Wọ́n ti jáwé oyè àáfàá fún òun náà ti wẹ̀ jánábà, ó ti padà sí orísun rẹ̀. Orí Yorùbá náà ló ní odò tó bá dàgbé orísun rẹ̀ yóò gbẹ ní o. Muyideen ti ráàyè, Ọlọ́run ti wáàyè fún Muyideen láàrin àwọn àáfàá o. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà sì ń kìlọ̀ fún wọn wípé ẹ̀yà dúró tí kẹ́ ẹ gbà lágbàtán ni o, ẹ mọ́ fi ilẹ̀ o, ẹ ti mọ̀ o, ẹ mọ gbogbo àìṣedédé rẹ̀ kẹ́ ẹ tó lẹ́ràn lọ́wọ́ o. Ṣùgbọ́n àwa bá Muyideen yọ bó bá lè dúró lé kéwú, ẹjọ́ lọ lé kéwú o, ẹ bá fárun orí ẹ̀, ó lè ka kéwú orí rẹ̀ pé bóyá kò ní yé ta tẹ́tẹ́ mọ́, kò ní yé ta bàbá Ìjẹ̀bú mọ́. Ṣùgbọ́n bá Muyideen yọ o, akíkú oríire o, nítorí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìyá tó sọ wípé kán bóun wá Muyideen, ìyá onínúure kan nínú Ìsìláàmù, wọ́n lòun ló sọ wípé bí ìyá rẹ̀ bá lè ṣàdúrà fún òun, ó gbé owó tó tówó fún ìyá rẹ̀. Ìyá náà ti dolówó ní ìsìn, yóò ti mọ̀ bẹ́ owó náà lọ ní tiẹ̀, torí ìyá náà ẹ rí pé bí ṣe ń gbàdúrà fún Muyideen fọmọ rẹ̀, ẹ rí pé nǹkan kan ó bá nǹkan kan dé, ṣùgbọ́n kó lè dáa náà ni. A sì gbàdúrà kó wọ́n dáa fún Muyideen, kó dáa ìròyìn rẹ̀ náà ní afẹ́mọ́ gbọ́n pa rẹ̀ o. Ọlọ́run ó ràn lọ́wọ́, àálà ó tì lẹ́yìn kò jù bá náà lọ lórí ti Muyideen. Orí àfẹ́pẹ́ lórí ìròyìn tòní. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ó ní tí Mohbad yẹn, olóògbé Mohbad. Èyí ní ìdí tí bàbá Mohbad àtàwọn ẹbí rẹ̀ fi dá èsì àyẹ̀wò ikú gbajúgbajà olórin ọmọ wọn kan fi dá padà o. Wọ́n ní níbi ìpàdé oníròyìn tí ẹbí Alọ́ba, èyí tí bàbá olóògbé Joseph Alọ́ba àti ìyá rẹ̀ Wahab Shitu àti lọ́ọ̀yà rẹ̀ Wahab Shitu ṣe lórí ayélujára lọ́jọ́ ajé ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2024 ni wọ́n ti fi èrò ọkàn wọn hàn. Ẹ̀ka ìròyìn Premium Times tí wọ́n jọ ṣèpàdé náà ròyìn pé ẹbí Mohbad sọ pé èsì tí ìjọba Èkó mú wá tako ìrètí àwọn àti tàwọn ọmọ Nàìjíríà pẹ̀lú bó ṣe jẹ́ pé òtítọ́ kò fojú hàn lẹ́yìn rẹ̀. Ṣé ṣáájú ni olùyẹ̀wò òkú tó yẹ òkú Mohbad wò nílé ìwòsàn ìjọba Èkó LASU Sunday Osiyemi ti sọ pé òun kò rí ohun kankan tọ́ka sí tó pa olóògbé lẹ́yìn àyẹ̀wò òkú rẹ̀. Osiyemi sọ nínú oṣù karùn-ún tí àyẹ̀wò náà wáyé pé ṣeéṣe kó jẹ́ pé bí òkú Mohbad ti jẹrà tí àwọn oògùn tí olóògbé lò síwájú ikú rẹ̀ ni kò jẹ́ kí ohun tó ṣekú pa á kó farahàn o. Ṣùgbọ́n Wahab Shitu tó ń ṣe lọ́ọ̀yà ẹbí Alọ́ba, ẹni tó gbẹnu ẹbí wọn sọ̀rọ̀, ó ní àwọn agbẹjọ́rò ẹbí Alọ́ba à ń fi àsìkò yìí fi àìdùnnú wa hàn sí èsì àyẹ̀wò òkú olóògbé Ìlérí Olúwa Alọ́ba Mohbad. A kò lè gba èsì yìí wọlé rárá. A fẹ́ mọ ibi tí wọ́n ti ṣe àyẹ̀wò náà. Èsì tó kùnà láti sọ ohun tó pa ọmọ àwọn kò lè jẹ́ ìtẹ́wọ́gbà. Bákan náà ni wọ́n ní àwọn gbìyànjú láti rí di òótọ́ nígbà tí wọ́n ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ṣe àyẹ̀wò náà. Ẹbí Mohbad sọ pé ṣùgbọ́n sí ìyàlẹ́nu ìwé ìròyìn Punch tó gbé lọ́jọ́ 21 oṣù karùn-ún ọdún 2024 yìí pé ilẹ̀ Amẹ́ríkà ló ń kọ́ ló ń ṣe àyẹ̀wò kankan fún òkú ọmọ àwọn. Wọ́n ló ń rú àwọn lójú bí orúkọ ilé àyẹ̀wò National Medical Service Laboratories tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe hàn lórí èsì àyẹ̀wò náà tí wọ́n sì sọ pé àwọn kọ́ làwọn ṣe. Wọ́n ló rújú, wọ́n sì ní gbogbo ọmọ Nàìjíríà fẹ́ mọ àjọṣepọ̀ tó wà láàrin ilé àyẹ̀wò DNA Èkó àti ti NMS tó wà l'Amẹ́ríkà pẹ̀lú ITSI tí wọ́n ti lọ ṣàyẹ̀wò náà lórúkọ ìjọba Èkó. Ń tán sọ́ńbẹ̀ náà ni wípé kò tí àwọn lọ́rùn o, àwọn fẹ́ gbé àyẹ̀wò míì ṣe. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó ní ti ìgbésẹ̀ tí ìjọba Nàìjíríà ti gbé o, tí wọ́n sọ wípé ní landmark event ló ti ṣẹlẹ̀ lónìí ní Àbújá ni o, níbi tí wọ́n ti bọwọ́ lùwé láàrin ẹ̀ka tó ń mójútó ìrìn àjò sí inú oòrùn, sí inú space náà, ìyẹn National Space Research and Development Agency NASRDA àti ẹgbẹ́ SERA, tí wọ́n ti sọ wípé àwọn ti fẹnukò lórí àjọṣepọ̀ tó múnádóko láti kó àwọn ọmọ Nàìjíríà kan lọ sí inú òfurufú lọ́hùn nínú space. Wọ́n ló ti tó àsìkò táwọn náà fẹ́ fakọyọ gẹ́gẹ́ bí tàwọn ẹlẹgbẹ́ àwọn pé kò sí tó ṣe Nàìjíríà, kò sí tó ní kí Nàìjíríà náà mọ́mọ́ lọ sínú space mọ́ padà wá, pé ó yẹ káwa náà ní satellite ń bẹ̀. Ẹ sì rántí eléyìí tí wọ́n gbé bẹ̀ lọ́jọ́ sí, wọ́n ló ti pòórá, wọn ò mọbi tó já sí. Ẹ̀ bóyá yóò wá ṣe é ṣe lọ́tẹ̀ yìí, á mọ wòran o, kọ́lọ̀ ń bá wọn ṣe ẹ̀ kó fún wọn ṣe lọ́tẹ̀ yìí.
Ìròyìn tó kù báyìí, ó ní ti ọ̀gbẹ́ni kan, ìyẹn ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí tí wọ́n fi sáàhámọ́, torúkọ rẹ̀ ń jẹ́ Abba Kyari. Wọ́n fi ilẹ̀ lẹ́nujọ́ mẹ́ta, wọ́n túlẹ̀, kò tí ì pọ́sẹ̀ 2 nọ́bà tún ní ó wá farahàn nílé ẹjọ́ o. Nígbà tó máa débẹ̀, wọ́n ní kò ní àmúyẹ tó tó láti nìkan gba béèlì rẹ̀, pé lọ́tẹ̀ yìí àwọn ò ní gba béèlì rẹ̀. Àwọn ọmọ Nàìjíríà wá ń bi wọn pé ebe yìí náà lẹ gba béèlì rẹ̀ lọ́jọ́ sí, kí ló wá dé tí ẹ tún ní ẹ̀ ní gba béèlì rẹ̀ mọ́? Wípé àwọn ọmọ Nàìjíríà ti rò pé ti gba béèlì ẹ̀, táwọn ẹbí rẹ̀ ti ẹ̀ túyáyá túyáyá síta tí wọ́n ń kí káàbọ̀ sí dáadáa lóde, àti ń retí rẹ̀ tán ṣe welcome service fún ọ̀daràn. Ẹni tán fi ẹ̀sùn ọ̀daràn kan, wọ́n ṣe welcome service fún láti inú ẹ̀wọ̀n. Nígbà ó jẹ́ wípé ta náà ni ó lé ọmọ rẹ̀ fẹ́kùn pàjẹ́, wọ́n ní àwọn ò lè lé ọmọ àwọn fẹ́kùn pàjẹ́ o, gbogbo tó bá gbà làwọn ò fún o. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà pé ẹ̀yin tẹ̀ ń yayọ̀ ẹ kú oríire tẹ́ ẹ lọ́mọ yín ti dé láti inú ẹ̀wọ̀n, pé òun náà tún ti mú ọmọ yín padà sínú ẹ̀wọ̀n yìí o. Lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ sọ wípé àwọn ò jẹ́rìí rẹ̀, àwọn ò sì lè gba béèlì rẹ̀, kan rèé fipamọ́ sínú àhámọ́. Bá a ṣe ń sọ̀rọ̀, Abba Kyari ó ti padà sínú àhámọ́ o. Bóyá inú àhámọ́ àgọ́ ọlọ́pàá ló wá wà, bóyá ọgbà ẹ̀wọ̀n ni, correctional center náà ń pè Nàìjíríà báyìí, àmọ́ bówó bá ṣe ń lọ, àmọ́ bùn ín gbọ́. Ìròyìn táwọn fi káde ètò ńlẹ̀ lónìí ló ń ti Amẹ́ríkà yọjú sí àwọn níbi tí ààrẹ Biden ó ti gbé àjọmọ̀ kan kalẹ̀ wípé àwọn fẹ́ fún tọkọtaya tó tó 500,000 níwèé ìgbélùú l'Amẹ́ríkà láti lè ṣiṣẹ́. Àwọn wo ló lè kó èrè? Àwọn wo wá náà ń bá wí? Àwọn wo ní ọ̀rọ̀ ìkàn? Wọ́n ní gbogbo ètò ló ti tò báyìí fún ààrẹ Joe Biden orílẹ̀-èdè Amẹ́ríkà láti kéde ètò kan èyí tí yóò fún ẹgbẹẹgbẹ̀rún tọkọtaya níwèé ìgbélùú láti lè ṣiṣẹ́, àwọn tí ò tí ì níwèé ìgbélùú. Ṣùgbọ́n àwọn kan wọ́n ń da lúrúpọ̀ mọ́ sàpàtà lórí ìròyìn yìí. Ó ní àwa fẹ́ gbìyànjú láti fi ìròyìn yìí ṣe àtúnṣe lórí rẹ̀, kì í ṣe gbogbo èèyàn ó ẹ̀já mọ̀ bá ròyìn bọ̀. Wọ́n ní ètò yóò fún ọ̀pọ̀lọpọ̀ tọkọtaya tí kò ní ìwé ìgbélùú lọ́wọ́ láǹfààní láti lè máa ṣiṣẹ́ ní Amẹ́ríkà dípò tí ìjọba yóò fi lé wọn padà sí orílẹ̀-èdè wọn o. Wọ́n ní ọ̀rọ̀ àwọn tó ń wá ṣiṣẹ́ lórílẹ̀-èdè Amẹ́ríkà láti àwọn orílẹ̀-èdè àgbáyé míì jẹ́ ọ̀kan lára àwọn ọ̀rọ̀ tó ń jẹyọ lọ́dún yìí ṣáájú ìdìbò gbogbo Amẹ́ríkà tó ń kan ilẹ̀kùn. Ṣe mọ̀ pé gbogbo wọn tí wọ́n bá ti fẹ́ dìbò, tí wọ́n fẹ́ kán dìbò fáwọn náà máa gbé oríṣiríṣi ọwọ́ tuntun yọ, gbé yọ, gbé yọ, mo tì á gbé yọ. Orin tí Biden ń kọ rèé. Wọ́n ní kódà ààrẹ Biden gan ti pàṣẹ ṣáájú pé káwọn ẹlẹ́ṣọ́ ààbò dẹ́kun bí ọ̀gọ̀rọ̀ èèyàn ṣe ń gba ẹnubodè Mexico wọlé sí Amẹ́ríkà. Wọ́n láwọn ò faramọ́, àwọn ò fọwọ́ sí mọ́. Wọ́n ní àwọn tí yóò jẹ àǹfààní ètò yìí làwọn tọkọtaya tí wọ́n ti ń gbé ní Amẹ́ríkà fún ọdún 10 ó kéré tán, kì í ṣe gbogbo wọn o. Iléeṣẹ́ Amẹ́ríkà sọ pé tọkọtaya tó lé ní 500,000 yẹn, 500,000, ni yóò jẹ àǹfààní ètò náà. Ààrẹ Biden ti ṣèlérí ṣáájú wípé ìjọba òun kò ní jẹ́ kí ètò ìwọ́lẹ̀ l'Amẹ́ríkà o láti fún wọn níwèé. Iléeṣẹ́ ààrẹ nígbàgbọ́ pé ètò yìí yóò ṣe àǹfààní fún 50,000 àwọn ọ̀dọ́ tí ọjọ́ orí wọn kò ju ọdún 21 lọ tí òbí wọn ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà. Ibi tá à ń lọ nù wo adébí à ń lọ, kì í ṣe gbogbo èèyàn o. O ti gbọ́dọ̀ wà l'Amẹ́ríkà ó kéré jù fún ọdún 10, o sì gbọ́dọ̀ fẹ́ ọmọ onílùú, o gbọ́dọ̀ fẹ́ ọmọ onílùú. Gbogbo àwọn tó wọlé illegally náà ń bá wí yìí o, kì í ṣe gbogbo àwọn tó ti níwèé tẹ́lẹ̀ o, bóyá tíyàwó wọn gbé wọn wọlé tàbí tẹ́bí wọn gbé wọn wọlé. Ṣùgbọ́n ìwọ tó o bá gbọ̀nà ẹ̀bùrú wọlé, tó o wá dá Amẹ́ríkà, tó o wá pa ó kan pọ̀ méjì, tó o sáré fẹ́ ọmọ onílùú, ìyún ò túmọ̀ sí pé o ti dọmọ onílùú. Àǹfààní ẹ̀ṣẹ̀ sílẹ̀ báyìí ni o. O sì ti gbọ́dọ̀ lu ọdún 10 ó kéré jù, ó wà lọ́ọ́ apply. Wọ́n sì sọ pé wọ́n ti ìsọdòfin o, wọ́n ní wọ́n sì ń jíròrò lórí rẹ̀ ni o. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ lélẹ́yìí, kàkà tó fi mọ́ sáré kiri, tó mọ́ limbo kiri láì níwèé lọ́wọ́ ẹ, pẹ̀lú bó ṣe fẹ́ ọmọ Amẹ́ríkà tó ọ̀pọ̀lọpọ̀ gan-an tó bá ń gbọ́rọ̀ yìí, wọ́n mọ̀ ní a ṣe bó ṣe rí rèé, àti gbàwé lè ẹ rò pé bó ṣe rí nìkan, ẹ rò pé ojú lásán náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni. Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ lọ́wọ́ ìwé. Ẹ̀ńtọ́lọ́ ń bá ṣe fún nírọ̀wọ́ ìrọsẹ̀ lọ́nà ẹ̀tọ́ ní kíákíá, kó mọ́ dúpẹ́ ni o. Àwọn èèyàn sọ oríṣiríṣi láti gba ìwé. Ìdí nìyí tó ṣe ń fún àwọn èèyàn láǹfààní tó ti mọ̀ pé wọ́n ti lo ọdún 10. Àwọn náà mọ̀ pé ìwọ tó ti ìlú tó ti lo ọdún 10, tó ti ṣiṣẹ́, tó ti san owó orí ọdún 10, táàkì ọdún 10, wọ́n ti mọ̀ wúlò rẹ̀ náà nù tó yẹ kán mọ̀ ṣe nù. Ìdí nìyí tó ṣe ń gbà lérò wípé àwọn fẹ́ máa fún wọn níwèé, pàápàá jùlọ wípé o tún wá fi ọmọ Amẹ́ríkà. Ẹlòmíì ó rò pé tóun bá ti fún ọmọ Amẹ́ríkà báwọn, ọtọmátìkì níwèé òun. Ẹ̀ mọ̀ nǹkan kan. Gbogbo sórí tán mú fún yín Nàìjíríà, wọ́n múlẹ̀ fún yín ni o. Tó bá ń gbọ́ múlẹ̀ ìyá yín ní Amẹ́ríkà.
Nídìí èyí, ìròyìn ayọ̀ ní o, ṣùgbọ́n kò tí ì kún tán, kò tí ì kún wọ́wọ́. Àdúrà là ń bẹ̀, ẹ̀bẹ̀ là ń bẹ̀ wípé àwọn opposition wọn ní dìde lòdì sí o, nítorí Biden ń pèrò rẹ̀ lọ́wọ́ ni o. Eléyìí ní ìròyìn tí àṣálẹ́ yìí, ibi tá a fẹnu ọkọ̀ gúnlẹ̀ sí lónìí rèé lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Bẹ́ẹ̀ bá ti subscribe, ẹ tètè subscribe. Bẹ́ẹ̀ bá ìfollow wa, ẹ follow wa, kájọ kọ́wọ́rìn rebi ògo. Ẹ bá wa share, bẹ́ẹ̀ ṣe mọ́ share rẹ̀ kó lọ fáà nínú ayé ẹ̀. Wọn ò ní wáyé tì láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ̀ títí dọ̀la táàtún fi ríra wa nínú àkọ́tún ìròyìn míì lásàálẹ̀ ọ̀la. Oníyan sí ọlọ́bẹ̀ sí o. Àwa tá a fìfẹ́ jẹ́ náà pẹ̀lú sùúrù àkó àìbínú àfìrè pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Èmi tí yín tòótọ́ Ọ̀gbẹ́ni Bobby, ó di gbà kan náà, ire o.